Ẹ kú ilé o. Wọ́n ní ẹ kú ilé lórí ará ilé, ẹ káàbọ̀ ló yàrá ọ̀nà. Bá a bá ríra wa ó tójọ́ mẹ́ta, ẹ kú àti là ń kíra ẹni. Ẹ̀yin tèmi, ẹ kú ọjọ́ mẹ́ta. Báwo lójú ọjọ́ ṣe rí lọ́dọ̀ ẹnì kankan wa? Àdúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba tó nílé ayé, àríìró àlá alápá kàbàkàbà. Kábíyèsí ọba òní, ọba àná, ọba títí láéláé, ọba tí ń jẹ́ èmi ni èmi ni má ṣe bẹ̀rù. Olúwa la gbé bà fún lẹ́ni o. Mo kí yín tọ̀ṣọ́tọ̀ṣọ́, mo kí yín tológun tológun, mo kí yín pé ẹ kú ọjọ́ mẹ́ta. Mo sì tún kí ẹ̀yin olólùfẹ́ mi náà káàkiri gbogbo ilẹ̀ adúláwọ̀ àti òkè òkun wípé ẹ ṣeun, ẹ kú ìfẹ́ lórí sinimá mi tí mo pè ní Ọba Àgbàlódé. Ọba Àgbàlódé, ẹ ti rí pípọ̀ ẹ̀kọ́ tó wà ńbẹ̀, kò ṣe fẹnu sọ. Nǹkan ń bẹ bíi tàtijọ́ lórí ọ̀rọ̀ ọlọ́badé bí yìí ò ṣe rí nù. Mo tún kí wa pé ká kú palẹ̀mọ́ sinimá tuntun kan tí ń bọ̀ lọ́nà tí mo pè ní Àkànjí Agbóhùn Òkú. Ẹ̀yin tèmi ti mọ̀ pé wọn ò ní hẹ̀rà tí ò ná mọ́nú. Ẹ kú ojú lọ́nà. Yóò jáde ní kòpẹ́kòpẹ́ lórí Ẹfura TV yìí náà. Mo wá kí gbogbo ibi tí ọwọ́jà Ẹfura dé pátápátá pé àṣẹ àkú iṣẹ́ àkú ìfẹ́, Elédùmarè ò ní padà lẹ́yìn gbogbo wa o. Ibi tá a ti ń mówó, tá a fi ń ra dátà, tá a fi ń sub, tá a fi ń ṣe wáìfì, lágbára Elédùmarè àní wówó tì lálá Ọlọ́run ọba, nítorí pé wówó kì í wówó tì o. Èmi àti yín àní wówó tì láṣẹ Elédùmarè. Mo tún wá ń fi àsìkò yìí náà kí gbogbo àwọn ọmọ ìyá mi lọ́kùnrin lóbìnrin nínú iṣẹ́ tíátà wípé a kú iṣẹ́, a kú àsìkò yìí, Elédùmarè yóò máa ràn wá lọ́wọ́. Mo wá ń fi ẹ̀yin obìnrin fi kí gbogbo ẹ̀yin ìjóbìnrin nínú tíátà. Mo fi ẹ̀yin ọkùnrin kí gbogbo ẹ̀yin ìjọkùnrin nínú tíátà pé a kú àsìkò, àdúrà wa ó gbà ó. Àsìkò iṣẹ́ takuntakun tá a ṣe lórí sinimá tí ń bọ̀ lónìí. Kí ni ohun tí mo wá mú wá lónìí? Ohun tèmi àti yín yóò jọ fọ̀rọ̀ jomitoro lónìí ni ọ̀rọ̀ ìgbésí ayé ẹ̀dá. Ọ̀rọ̀ ìgbésí ayé ẹ̀dá ṣe pàtàkì. Ọ̀rọ̀ ìgbésí ayé mi ṣe pàtàkì sí mi. Mo sì lérò pé bí ó ṣe ṣe pàtàkì sí àwọn ẹlòmíì nù. Ẹlòmíì á múrọ̀ ìgbésí ayé ẹ̀ bíntín. Ẹlòmíì ò pàtàkì ọ̀rọ̀ ìgbésí ayé ra rẹ̀. Àbá sọ fẹ́lòmíì pé bóyá wòlíì tàbí aláàfáà kan jíṣẹ́ fún un pé àbí babaláwo kan pé tọ̀ mójútọ́rọ̀ ara rẹ o, níbi tọ́rọ̀ yìí dé yìí, ọ̀rọ̀ yìí ń fẹ́ àmójútó. Ẹlòmíì á kà kún. Ẹlòmíì nàláì nàláì, ó jẹ́ kó wà lójú kan bí omi odò adágún. Ọmọ ìyá mi, má fọ̀rọ̀ ìgbésí ayé rẹ ṣeré. Ọ̀rọ̀ ìgbésí ayé rẹ ṣe pàtàkì. Ẹ jẹ́ á mú ọ̀rọ̀ ìgbésí ayé wa lókùnkúndùn. Pàápàá jùlọ àwa ọkùnrin. Báwo lo ṣe mú ọ̀rọ̀ ìgbésí ayé rẹ, ọ̀rẹ́ mi? Àwa tá a níyàwó ńlé, tá a nọ́mọ, tá a sì ní bùkátà míì tá a gbọ́, gàgà oníyàwó méjì mẹ́ta, ó ṣe pàtàkì kẹ́yìn ó mú mójútó ọ̀rọ̀ ìgbésí ayé rẹ̀. Kò yọ ọ̀dọ́ náà sílẹ̀ tí ò tí ì nóbìnrin. Ó yẹ kóun náà mójútó ọ̀rọ̀ ìgbésí ayé ara rẹ̀. Ṣé ẹ rí ọ̀rọ̀ àgbésí ayé èèyàn? Bẹ́ẹ̀ èèyàn bá ti fi tàfàlà, nǹkan ńlá ni o. Àti rímú tó bá dọ̀la, ìṣẹ̀lẹ̀. Mo wá kí ẹ̀yin tèmi tí ń pè mí nísàlẹ̀ pé baálẹ̀ fúnra mu lálàá. Torí a máa ṣe prógámù àlá kan lórí rédíò, àwọn àlá lóríṣiríṣi àti ìtumọ̀ rẹ̀ àti ohun tó ṣe sí. Ṣùgbọ́n ààyè kò sí púpọ̀ débi pé ká lọ bí, ká lọ bí, ó jẹ́ ká fi lé rédíò lẹ̀ ná fúngbà díẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin tèmi lórí afẹ́fẹ́, lórí YouTube, lórí Facebook àti lórí TikTok, a lè fira wa lẹ̀ ká má gbára wa níyànjú kankan. Pápá ẹ̀yin olólùfẹ́ mi tá a máa sábà wo sinimá mi, n ò lè fi yín lẹ̀. Ni mo fi wò ó pé kí ni ohun tí mo lè ṣe tí mo lè fi ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ ìgbésí ayé wa. Òun náà ni mo mú wá lónìí.
Ọ̀rọ̀ ìgbésí ayé wa ṣe pàtàkì ni mo fi mú eléyìí wá. Àwọn ẹlòmíì pè mí nípa àlá pé àwọn lálàá ń gbà mí, àwọn máa ìgbín lẹ́nu oorun. Ẹlòmíì ní òun tiẹ̀ tún padà sí iléèwé àkọ́bẹ̀rẹ̀. Ẹlòmíì lòun bára tòun nílé àwòkù táwọn ti wà ńgbà kékeré. Ẹlòmíì lòun bára òun nílé ní primary school. Ọ̀rọ̀ fàsẹ́yìn làlá yìí ń sọ fún wa. Kí ni ohun tá a fi dojúkọ ọ̀rọ̀ fàsẹ́yìn yìí? Kí ni ohun tá a fi gbógun tì í? Náà ni mo wò pé ẹ jẹ́ á mú ọgbọ́n àwọn àgbàlagbà wá. N ò pé wọ́n tó nílàlá yìí kò lò ó. Àwọn tó jẹ́ tèmi tó sì gbàgbọ́ nínú nǹkan ìbílẹ̀ dájúdájú. Eléyìí kò yọ níràwọ̀ kankan sílẹ̀. Ìbáà ṣe ìràwọ̀ omi, ó lè lò ó, ó tiẹ̀ wá dáa fún wọn pátápátá. Ìbáà ṣe ìràwọ̀ afẹ́fẹ́, ìbáà ṣe ìràwọ̀, kò sí ìràwọ̀ tó wù kó lè jẹ́ tó lè lo iṣẹ́ yìí. Tó o bá wà nípò pé nǹkan yíwọ́ lọ́tíkọ́ díẹ̀, tọ́nà òṣì tí gbogbo ẹ̀ dí gágá tó dí gàgà, ọ̀nà àbáyọ rèé. Mójútó ọ̀rọ̀ ìgbésí ayé rẹ. Ọ̀rọ̀ ìgbésí ayé ọmọ ẹ̀dá ó ṣe pàtàkì. Ọ̀rọ̀ ìgbésí ayé ẹ̀dá ó ṣe kókó. Ara àmójútó kan rèé. Ìwọ tọ́nà dí mọ́, ó ṣeé ṣe níbi iṣẹ́ tàbí níbi ọjà rẹ títà. Ó ti lu wẹ́ṣẹ́ wẹ́ṣẹ́ wẹ́ṣẹ́, o ò résì ẹ̀. Ó ti dààmú, ó ti wẹ̀wẹ̀ odò, ó ti ṣe gbogbo ẹ̀. Kọ̀ náà ní ń já sí bí gíà Bedford. Àbí ká ń pọkọ̀ yìí? Gíà Bedford, ẹ̀hẹ́n. Kọ̀ ní ń já sí. Ọ̀nà àbáyọ kan ṣo tó gbà rèé. Kí lẹ fẹ́ bá mi wá tẹ̀ bá wojú àwòrán yín? Ewé tẹ̀ ń wò ó ni wọ́n ń pè ní ewé ẹ̀là. Ewé ẹ̀là òun nu. Ẹ bá mi wá ewé ẹ̀là yìí kó pọ̀. Ẹ bá ń wá gbìn agbónu, òun lẹ̀ ń wò lójú àwòrán yín òun. Ọ̀yà báwo la ṣe ṣe? Ẹ máa bá mi ká lọ. Ẹ bá ń kó àwọn èròjà yìí sínú odó. Ẹ gún, ẹ kọ́kọ́ kó gbìn yìí sínú odó náà, ẹ gún gbìn yìí dáadáa. Àwọn ẹlòmíì á máa yọ kòròfo yìí, wọ́n máa gún lọ́tọ̀. Wọ́n tún ná bá a ṣe ń ṣèyún o. Ṣùgbọ́n ẹ bá ń gún gbìn yìí, ẹ jẹ́ kí gbìn yìí gún, ẹ jẹ́ kó gún, ẹ kó ewé yìí sí, ẹ gún gbogbo ẹ̀ kó kúná lẹ́bẹ́lẹ́bẹ́. Ẹ bá ń kó sínú ìkòkò tàbí irin, kì bá jẹ́ onírin, kì bá jẹ́ kòkò ìbílẹ̀. Kí mo pè é, ẹ kó sí. Ṣé ẹ ti kó sí? Ọ̀dà, ẹ bá ń gbé lé ná. Ẹ bá ń gbé kìíní yìí lé ná. Ṣé ẹ ti gbé lé ná? Ẹ sè é kó jiná, kó hó dáadáa. Ṣó ti hó? Ẹ bá ń sọ kalẹ̀. Ẹ wá mú asẹ́, ẹ sẹ́ ẹ kó má sí ìdọ̀tí kankan ńbẹ̀. Ṣé ẹ ti ṣe bẹ́ẹ̀? Ó dáa ká ṣe láwọ̀ lẹ́sùn. Bóyá bí aago 6 a ti lè bẹ̀rẹ̀ ṣe, àbí aago 7, àbí aago 5 sí 6, 7 ẹ ti parí rẹ̀. Ẹ sè é ní nǹkan bí aago 8, ẹ̀gbẹ́ kaná, tó bá fi ń da aago 9, 10, yóò ti tutù. Kì í ṣe pé yóò tutù, yóò rin o, yóò sì lọ́ wọ́ọ́rọ́wọ́, kì í wẹ tútù ẹ̀. Gbogbo ohun tó bá ti ní ìgbín inú, ẹ má fomi tútù wẹ̀. Ẹ ti gbọ́ ohun tí mo wí. Ayára wa lọ́gbọ́n kan nù. Gbogbo ohun tó bá ti jẹ́ pé ìgbín wà nú ẹ̀, ká má fomi tútù wẹ̀ o. Ẹ bá ń jẹ́ kó mi lọ́ wọ́ọ́rọ́wọ́, ẹ fi sanra. Tẹ bá náwẹ̀ náà kan tẹ́ ẹ wẹ̀, ẹ ti wẹ̀ náà kẹ́ ẹ sanra. Ẹ wá fi eléyìí fi sanra kẹ́yìn. Kó má sọṣẹ ńbẹ̀, àìfọṣẹ wẹ̀. Ẹ fi sanra kó mi ẹ wọlé sí wa lára. Ẹ má nura, ká lè sùn bẹ́ẹ̀. Kẹ́ bá sì ń ka jọ́ kìíní, jọ́ kejì, jọ́ kẹta. Tó bá fi ń di bí ọ̀sẹ̀ kan tá a wọnú ọ̀sẹ̀ míì, ẹ rí i pé àdúrà ti ń gbà. Ẹ̀yin náà ẹ yin Ọlọ́run Lédùmarè. Mẹ́ta méjì lóògùn. Oògùn ò pọ̀, ẹni tó ní ni ò ní fi í lẹ̀. Ṣùgbọ́n mo fáwọn olólùfẹ́ mi tinútinú. Àtẹ̀yin tẹ́ ẹ fẹ́ràn mi náà, tó ń wò mẹ́ni tí ò fẹ́ràn mi. Ṣùgbọ́n bá mi gbìyànjú ẹ̀, ó rí i pé rere lolúwa. Inú èpè àtàdúrà ẹ fi kan ránṣẹ́ sí mi. Mo nígbàgbọ́ pàdúrà lẹ́ fi ránṣẹ́ sí mi nítorí mo mọ̀ pé àìsàálà lóògùn ọ̀jẹ́. Ẹ bá mi wẹ ìwẹ̀ yìí. Mo ṣèbà àwọn ajúnilọ́ o. Mo tẹríba fọ́gbọ́n ọ̀nà yín. Mo tẹríba fújì àjèjì burúkú kó fò mí dá. Mo ṣèbà olúbíkin, olúbíkin ọ̀sán ìbíkin, olúbíkin lọ́kọ́ jẹ́wé ọ̀sán ìbíkin lọ́kọ́ wa gbọ̀rùn pa níṣàwòde làwẹ̀. Òrí báyìí ní ṣàwòde ìlú. Gbogbo ìta bá lò yóò jẹ́, gbogbo ohun tẹ́ ẹ bá fọwọ́ kàn yóò jẹ́ láṣẹ Elédùmarè. Gbogbo ẹni tó bá lò pátápátá ni ó jẹ́rìí sagbára Ọlọ́run. Ọlọ́run Elédùmarè fi agbára pamọ́ sára ewé. Ṣùgbọ́n àwọn èèyàn ò mọ̀. Kò síbi tó ò ti lè lò wẹ̀ yìí. Kò síbi tó ò ti lè wẹ̀.
Sáà ti gbìyànjú bá a ṣe sọ yìí, ó dúpẹ́ fọlọ́run Elédùmarè. Ṣé ẹ rí fáwọn tó wà lókèrè, a gbìyànjú iṣẹ́ yìí lọ́nà míì, lọ́nà àrà ọ̀tọ̀. Ẹ pé báwo la ṣe ṣe? Ṣé ẹ rí kòròfo ohun ayọ́ kúrò, a lọ̀ lọ́tọ̀ tó kúnná lẹ́búlẹ́bú, àwa gún gbogbo ìgbínyà àtàwọn ewé àdà sínú sódà tá a ti wọ̀n. Àwa pé àwọn èròjà tí fi ń di àwẹ̀nà òun rèé, òun rèé lójú àwòrán mi yìí. Ṣé ẹ rí bó ṣe wà yìí? Ata ti tó yọ̀ ti dùn báyìí. Ohun tá a sọ yìí gangan náà la fi ṣe. Kò sábùlà ń bẹ̀ àfàwọn èròjà ọṣẹ àwẹ̀nà tó fi ń ṣàwẹ̀nà àtàwọn nǹkan olóòórùn tí gbogbo ẹ̀ fi ta fínfín. Ṣé ń gbóòórùn ẹ̀ bẹ́ẹ̀ hùn? Ẹ̀rí kó ń ta fínfín. Omi gbóná lẹ́ẹ̀ fi wẹ̀ ẹ́. Láwọ̀lẹ́sùn ó tàn. Ọ̀nà bá ṣí lọ̀nà bá là ní gbogbo nǹkan bá bẹ̀rẹ̀ sí ní jọra wọn. Ó kéré lójú ni ṣùgbọ́n ó pọ̀ síkùn. Ẹ pàtẹ́wọ́ fọlọ́run. Ṣé ẹ rí gẹ́gẹ́ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí? Bá a bá gbìyànjú iṣẹ́ yìí wò, àwa náà mọ̀ pé tọ́ Ọlọ́run ó máa tóbi o. Nǹkan péréte yìí. Ìgbà míì àwọn nǹkan wà téèyàn bá fi ilẹ̀ àbí wọ́n fún èèyàn, èèyàn yìí pọ́n, kì í jọ èèyàn lójú, yóò kọ̀ dàbí ìgbà èèyàn kò sọ nǹkan kan. Eléyìí kọjá ògùn pé nǹkan tó ń fi ilẹ̀ kò pé rárá o. Bá mi gbìyànjú ẹ̀ wò. Mo ti sọ ọ́ síwájú pé kí ni n bá fún èèyàn olólùfẹ́ mi, n ò mọ̀. Àfi kí n gbìyànjú pé kí ọwọ́ wa tẹnu kó tọwọ́ kó tó lẹ̀ ni mo fi mú àkànṣe iṣẹ́ yìí wá pé ká gbìyànjú ẹ̀. Ẹ dákun nítorí Elédùmarè, ẹ bá mi like, kẹ́ ẹ bá mi share lórí Ẹfura TV yìí. Àní mòṣì òṣì ò ní mọ̀ wá lágbára Elédùmarè. Mo tún ní ṣánà míì tí wọ́n ó gbé sí afẹ́fẹ́ láìpẹ́ yìí. Àwọn iṣẹ́ yìí nìkan la fẹ́ máa ṣe ń bẹ̀ fáwọn olólùfẹ́ mi pátápátá. Tí n bá ti bẹ̀rẹ̀, màá jẹ́ kẹ́ mọ̀. Wọ́n sì sọ ìgbà tí ó bẹ̀rẹ̀ iṣẹ́ fún yín àtàwọn iṣẹ́ tẹ́ bá pàdé lẹ́sẹ̀kẹsẹ̀ náà ní kọ́ mọ́ bá papọ̀ mọ́ra wọn. A máa rìlíìsì fíìmù níbí ní gbogbo ìgbà. Torí ọdún tó kọjá, I waste time díẹ̀, I waste time díẹ̀. Ṣùgbọ́n ọdún yìí títí fi kanlẹ̀ ọdún yìí, a máa gbádùn eré aládùn lọ́lọ́kan òjọ̀kan ní gbogbo ìgbà. Ẹ bá mi dúró síbí, ẹ like, ẹ tún bá mi share fáwọn èèyàn, ẹ tún ní kí wọ́n subscribe. Ohun tí ẹ lè ṣe fún mi ni pé kẹ́ subscribe, kẹ́ share, kẹ́ like, kẹ́ comment. Ìwọ tó bá yẹ pé ọ̀rọ̀ yìí ò bá tún yé tàbí fún àlàyé kan pàtàkì, ìwọ bá mi sọ̀rọ̀ lórí nọ́mbà mi. Ṣé kí n filẹ̀ àbí má filẹ̀? Àwọn èèyàn ti máa dààmú mi o. Ọ̀dà, ẹ jẹ́ kí n fi nọ́mbà ilé yìí lẹ̀ ná. Ẹ jẹ́ n fi nọ́mbà ilé yìí lẹ̀ ná. WhatsApp nọ́mbà mi nu tẹ́ fi bá mi sọ̀rọ̀. Bóyá ẹ fẹ́ béèrè àbí ó ṣe é ṣe kẹ́ ẹ fẹ́ nídìí ọṣẹ yìí, màá fi nọ́mbà méjì lẹ̀. Tẹ́ bá pè mí bìkan tí mi ò bá sí ńbẹ̀, wọ́n ti wà nílùú òdì kejì, ẹ pè nọ́mbà bẹ̀. Àkọ́kọ́, ẹ bá mú báírò yín, ó yẹ kí n ti kọ́ sórí kìnìún ni, ṣùgbọ́n mi sábà fi nọ́mbà tèmi kalẹ̀, ohun tó fàánù tí ò fi mọ́ra. Ẹ bá mú gègé, ṣé ẹ ti mú? Ẹ kọ́kọ́ tẹ plus náà, ṣé ẹ ti tẹ̀? Ẹ wá tẹ 229, kí mo pè +229, ṣé ẹ ti kọ́? Tọ́ ẹ wá kọ 01, ṣé ẹ ti tẹ 01? Ẹ wá tẹ 97 97 62 62 92 12, òun ló parí ẹ̀. Tẹ bá ti tẹ̀ bẹ́ẹ̀, ṣé kí n pè pọ̀ fún yín? 0197629212. Ìkànnù ti Faransé nù. Ọ̀yá ẹja padà sókè lọ́hùn ní Nàìjíríà, nọ́mbà tẹ́tẹ̀ rèé. Ìyẹn ò nídìí kẹ́ ẹ tún sọ plus nǹkan kan, ṣùgbọ́n fún àǹfààní ẹ̀yin tẹ́ bá wà ní ẹ̀yìn odi, ẹ kọ́kọ́ tẹ +3 +234 +234. Tẹ́ bá tẹ̀, ẹ wá ṣe wá tẹ, ẹ yọ zero kọ́kọ́, wá ṣe 07. Ṣùgbọ́n fáwọn tá a wà Nàìjíríà, nọ́mbà Nàìjíríà rèé. Ẹ ní 070, ẹ ti kọ́ 070 888, eight mẹ́ta níjẹ́ báwọn o, 888, ẹ ti kọ́ 96 096, sorry, 888 096 15. Ìṣèkà pẹ̀pọ̀ 7070888096 15. Ṣé ẹ ti tẹ̀ ẹ bá ń láago? Ṣùgbọ́n +229 yẹn French ni. Ẹ bá fẹ́ kí n fi ti France sílẹ̀, wọ́n fi lẹ̀, ṣùgbọ́n bọ́dẹ̀ jẹ́ ta Abidjan, wọ́n fi yún lẹ̀. Àmọ́ ẹ̀já lo méjì yìí torí ibi tá a wà náà, kádùrà kó gbà. Tẹ́ bá ní ìbéèrè kan tàbí ẹ béèrè tàbí ewé yìí, ibi tẹ́ ẹ wà ẹ lè rí bá ṣe ṣe tó ṣe dọ́dọ̀ yín, òun ni a fi fi nọ́mbà yìí lẹ̀. Èmi yìí tètè fi nọ́mbà mi lẹ̀ o sórí ètò àdúrà. Ìwọ tó ò ní béèrè kan tó o sì fẹ́ bá mi sọ nǹkan, ò ní ìdí àti flash mi o. Mo bẹ̀ yín torí Ọlọ́run fún yín. Jẹ́ kí n tó fẹ́ ṣe kó rí kó tó pè mí. Ó ṣé, mo dúpẹ́. Tọ́ akí gbogbo alọ́kùnrin, akí wa lóbìnrin pé oníyàn ṣe ọlọ́kà ṣe ẹ̀yìn tó jiyàn jọka iṣẹ́ ẹ̀kọ́ àìbínú. Mo kí gbogbo ẹ̀yin fans mi pátápátá ní gbogbo ibi tí a ní àǹfààní àti wà. Àdúrà wa máa gba ẹ̀ní ní sàárè lọ́hùn, ẹ̀ní délé bá sàárè tiwa náà. Gbogbo ibi tí ẹ bá wà, ẹ bá àánú Ọlọ́run pàdé. Àtọkùnrin àtobìnrin wa là á jèrè, là á fèrè jẹ̀kọ, àdúrà wa yóò máa gbà sí o. Ẹ ṣé. Èmi ní màá wá, ẹ̀yin ní màá bá, ẹni bá bọ́ ní amábọ̀là ní débálé tọmọtọmọ. Ọ̀pá kùkù ló ní kú tiwa kù dandan, ikú kàn mí kò kàn mí làdánké. Ikú ọdún ìyẹ́jọ́ ọdún ìran ọdún ìyòfò ọdún yìí kò ní kàn mí, kò ní kàn yín, kò ní kàn gbogbo wa pátápátá o. Ẹ bá wa subscribe, ẹ bá wa like, ẹ bá wa share. Ẹ ṣé, mo dúpẹ́. Thank you very much. God bless you all.